Eléyìí gan ó tiẹ̀ yẹ kí n kúkú fi kúkú wà nù ọ̀rọ̀. DJ Babjé, ẹ rí i pé nígbà tá à ń sọ̀rọ̀ Sẹ̀búrà tí mo kà, ìgbà tí mo dé Ghana, bọ́n kan ṣe wà tí pé owó ni ẹ gbé dé.
Bàbá.
Mo gbé ṣòro dé ni.
Ẹ̀yin gbé sòrò dé.
Ìṣòro dídí báyìí mo gbé dání gbà mo ń bọ̀.
Báàgì ìṣòro.
Ó tiẹ̀ pọ̀ nínú travel bag, mo tó àwọn ìṣòro yẹn sí.
Ó ti ẹ̀ dà.
So ìgbà tí mo wá ń bọ̀, mo wá rántí bàbá kan tí mo kọrin, wọ́n ń pè bàbá yẹn ní Abdullahi Akínbọ̀dé.
Akínbọ̀dé, mo ti gbórúkọ
Ẹ ti gbọ́ rí gẹ́gẹ́ bí DJ, ẹ ti gbọ́ rí bàbá Abdullahi Akínbọ̀dé yẹn. Mo wá rántí pé wọ́n ṣe orin kan ní ọdún kan, wọ́n pe orin yẹn ní Àyàfọ́ Ọlọ́run.
Àyàfi Ọlọ́run.
Wọ́n pe orin yẹn ní Àyàfi Ọlọ́run.
Àyàfi Ọlọ́run.
Ìyẹn ni pé Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tó ló tún ṣẹ́kù.
Ó yẹ kẹ́ mọ̀ mí.
Orin yẹn wá dùn débi pé wọ́n sọ ìtàn àwọn ìlú méjì kan. Àwọn ìlú méjèèjì tá à ń sọ yìí, wọ́n believe nínú ara wọn, but bọ́n ṣe believe nínú ara wọn yẹn, wọ́n mọ̀ pé àwọn ò jẹ́ nǹkan kan, àmọ́ wọ́n believe nínú ara wọn. Àwọn ìlú kan bẹ tẹ́ pé wọ́n lágbára ju àwọn Sunday Igboho lọ, tó jẹ́ pé àwọn believe nínú ìjà, wọ́n lágbára. Àwọn ìlú kejì dẹ̀ rèé, àwọn believe nínú kan ro ẹjọ́ mọ́yàn lẹ́sẹ̀, pé wọ́n lè rojọ́ kí kán sì lọ tìyàn mọ́lé.
Not good.
Ọlọ́run wá sọ pé kinní kan bẹ o, tó jẹ́ pé inú àyàfọ́ Ọlọ́run bàbá Abdullahi Akínbọ̀dé mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Kinní kan bẹ, ó dàbí gold, káfíwé gold láyé ìgbà yẹn. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ believe nínú ọgbọ́n orí yín, àbí alágbára náà believe pé tán bá gba ọlọ́gbọ́n mú, àwọn kan yín lọ́rùn ni. Àwọn ọlọ́gbọ́n tó dẹ̀ fẹ́ rojọ́ tí pọ́n believe nínú ẹjọ́ tó jẹ́ pé ọlọ́gbọ́n ọlọ́gbọ́n àtàlágbára ló ń jà sí. Àwọn yẹn wá ní àìmọ̀ wọ̀rí ṣé bẹ́ẹ̀ tẹ́ ẹ bá súnmọ́ lẹ́ẹ̀kan lọ́rùn.
Lẹ́ẹ̀ máa kán lọ́rùn.
Àwa mọ ọgbọ́n tá a fi rojọ́ pa yín, wọ́n ó sì pa yín ni. Ọlọ́wọ́ aránṣẹ́ san méjèèjì pé kí wọ́n wá. Ṣe rí gold kan bẹ tí mo gbé sí orí àpáta yẹn? Ẹni ọba ti rí gbé nínú yín, ó ti dolówó.
Ó ti dolówó.
Àwọn ọlọ́gbọ́n rò pé àwa gbọ́n ju kọ́wọ́ wa ọmọ tẹ kínní yẹn lọ. Àwọn alágbára náà dẹ̀ rí, àwọn tí ń lé blow, wọ́n ń lé blow lọ́bẹ̀ ni pé ẹ mọ̀ lọ wá o.
Ó dàbí ìgbà tá a bá sọ fáwọn ọmọ ọ̀tá ń pé kinní kan wà níbì kan.
Ẹ wọ́n á rò pé ó ti sú ọ̀ fáwọn páwọn làwọn máa gbé. DJ Babjé, Nígbà tó jọ pé tọ́lọ́ ránṣẹ́ sàn méjèèjì pé ṣẹ́ẹ́rì tí ń bẹ́ wájú yìí, ẹ̀ ń bá ti gbé, ó ti dọlọ́rọ̀.
Bàbá.
Alágbára gírí, wọ́n túlẹ̀ gbogbo wọn bẹ́lẹ̀ gbìgbìgbìgbì, wọ́n ti débi tí kinní yẹn wà. Ó kàn kúkan náà gbé, wọ́n kàn rí pé ìtọ́kànràn tí kàn yín ni pé àwọn ti débẹ̀ àti wá náwó gbé, agbára wa lọ, kò ṣe ọwọ́ òun ò ṣe é gbé mọ́. Wọ́n dẹ̀ ń wo kinní yẹn báyìí, ọwọ́ wa ṣe é gbé mọ́. Àwọn ọlọ́gbọ́n wa rò pé sáà sọ fún yín, ẹ̀yin wèrè gbogbo yìí, gbogbo agbára yín wá dà ní ìsìn tí àwọn òwúlẹ̀ lágbára tá a fẹ́ lò, ẹnu làá fẹ́ lò. Ẹ̀yin ọmọ gbogbo, ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ọ̀yá ẹ̀já kóra wa jọ, ẹ lọ gbèjà kẹfà àwọn wèrè alágbára tí ò ní mú nǹkan kan lẹ̀. Àwọn náà kàn rántí ni pé kí làwọn sọ kẹ́yìn lẹ́ẹ̀kan náà. Gbogbo wọn bá rò pé àwọn ò mọ̀ rántí ọ̀rọ̀ táwọn sọ last. Gbogbo ọgbọ́n wọn ó dẹ̀ disappear.
Ó dẹ̀ disappear.
Wọn wà rántí tí wọ́n sọ láàrin ìṣẹ́jú kan sísìn mọ́. Wọ́n ń wo kinní yẹn, ọgbọ́n wọn ò sọ fún wọn pé kán lọ gbé mọ́. Wọn ọgbọ́n ti dàrú, ọgbọ́n ò sọ fún wọn pé kinní yẹn wà ń bẹ̀. Alágbára tó rò pé kán push àwọn eléyìí dànù káwọn náà gbé, wọn lè gbé apá mọ́. Ọlọ́run á sọ fún wọn pé ṣé ẹ rí i pé agbára yóò wúlò mọ́ báyìí, ọgbọ́n tẹ̀yìn náà ní kò wúlò mọ́. Ìyẹn ni pé Ọlọ́run lẹ́kọ̀ọ́ tó ń wá fẹ́ kọ́ gbogbo yín ni pé ní gbogbo ibikíbi àbí àyíká àyè tẹ́ ẹ bá wà, ẹ máa rántí pé àyàfọ́ Ọlọ́run.
Àyàfi Ọlọ́run ọba.
So gbogbo nǹkan tẹ́ ẹ bá ti lé àbẹ́fẹ́ ṣe, ẹ máa rántí pé àyàfọ́ Ọlọ́run nìkan.
Àyàfọ́ Ọlọ́run.
Pàápàá jùlọ, ẹ wo orúgbà tí mo lè mi dé Ghana, tí mo bára mi ìtọ́fà ọ̀rọ̀ Sẹ̀búrà là ń sọ o.
Sẹ̀búrà ń sọ bẹ́ẹ̀ ni.
Mo ní tẹ̀sùn bá kan náà gbà yẹn, 1,000 ni.
Kí ló dé?
Ogun ìtẹ́ kírun kan sì ń bẹ. Òun náà, ta ni mo fún ní tẹ̀ kírun yẹn náà? Ah, mo fẹ́ nìkan, mo sì dábò ẹ̀fọn tó ń pè ní fún o. Lédè kan ṣá, ìgbà tí mo á dé sí Ghana pẹ̀lú ṣòro yẹn, nígbà mo jókòó sábẹ́ bíríìjì tẹ pé ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ wòlíì tí ń gbàdúrà fún wèrè, kò ní lè díjú.
Bẹ́ẹ̀ ni.
Mò ń wo, mo máa ń wo àwọn wèrè lábẹ́ bíríìjì, àwọn wèrè náà máa wò mí. Bí mi bá ṣe ń rò pé kí wèrè má sùn mọ́ mi, wèrè lèmi náà jọ lójú tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
So I believe pé Àwọn làwọn gbádùn.
àwọn làwọn gbádùn.
Wọ́n rò pé wèrè lè ẹ̀ẹ́dẹ̀ pé ẹ sára bẹ́ bíríìjì sẹ́kù yẹn.
Dáadáa.
Ṣe ẹni kó fẹ̀?
Ó fẹ́ o.
Wèrè ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ò ní dé tí ó sùn ó wà ń bẹ̀.
Èèyàn tí yóò nà máa fẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ mi bá ti ń wo wèrè, kí n sọ́ra fún wọn. Ìjọ kan mo tiẹ̀ dìde ní wèrè kan bá họ, èmi jọ wèrè lójú tiẹ̀, ló bá sá fún mi. Nígbà mo wá rántí pé ibi tí ṣòro ìdè dúró yìí, àyàfọ́ Ọlọ́run nìkan.
Àyàfọ́ lọ́hùn.
Ta ló mọ̀ pé a padà dé tí ó tún máa ṣètò lórí rédíò ní Ghana? Èmi tí mo dé sí Ghana, tí pábẹ́ bíríìjì ni mo dé sí tí mò ń sùn.
Báàgì ìṣòro lẹ gbé dé.
Mo gbé dé mẹ́ta ni, báàgì ìṣòro mẹ́ta mo gbé dé. Èmi tó jẹ́ pé
Bí àgàn lè máa bọ̀ tí báàgì yẹn gan wà ní.
Ah, mo padà dáṣì àwọn èèyàn ni aṣọ inú ẹ̀, àwọn ìṣòro kásá, mo rò pé ìṣòro yẹn ni mò ń tà lẹ́yẹ kọ̀ọ̀kan, torí àwọn aṣọ àwọn gíní tó olówó ńlá tá a mọ̀ wọ́n gbà kan Nàìjíríà Ìtọ́ bá mi débi nìyẹn.
láyé gbà yẹn.
Ìyẹn mo wá ń tà láfi mú kókó ìyẹn lásán. Ńgbà tá a wá ta aṣọ tán, kò sí tá jẹ mọ́.
Àfọlọ́lọ́.
Mo á rántí pé Bàbá Abdullahi sọ̀rọ̀ kan pé tẹ́ ẹ bá débi tọ́nà ti pín, ẹ rántí pé àyàfọ́ Ọlọ́run nìkan.
Sẹ̀búrà wà mí.
Táìmù yẹn mo wá rí i pé kò sí nǹkan kan ju pé àyàfọ́ Ọlọ́run nìkan ló kù tí mo lè mọ bá sọ̀rọ̀ gbà yẹn. DJ Babji, Mo á rántí pé mo mú Sẹ̀bùrà dání.
Bàbá.
Sẹ̀bùrà yẹn, ó dẹ̀ jẹ́ ìwé kan tó dùn téèyàn bá ń kà. Òun ní bẹ́ẹ̀ ṣe rí orin tí màá yẹn ń kọ́ lọ yẹn. Ẹ bá farabalẹ̀ gbọ́n lé, ọ̀rọ̀ kúnbẹ̀ dáadáa, máa ń sọ̀rọ̀ lára ọ̀rọ̀ tí ó ti wà nù Sẹ̀búrà rí. Ó ló máa ń dùn òun gan fún ẹni tí ó lùsì property, bóyá kankan ṣẹlẹ̀ sí, ó wá lùsì property kan. Ìwé Sẹ̀búrà yẹn ń sọ̀rọ̀, ó ló máa ń dùn òun fẹ́ni tó ń banújẹ́ nítorí pé ó lùsì property ẹ̀, tí ò dẹ̀ banújẹ́ lórí ẹ̀mí rẹ̀ tó ń dínkù.
Tó ń dínkù.
Ẹ ṣe ọ̀rọ̀ yẹn wà òkè àbí ẹ̀ wà òkè?
Ọlọ́gbọ́n ló lè mọ̀.
Ẹ ti gẹ́tì.
Bẹ́ẹ̀ ni.
Sẹ̀búrà sọ̀rọ̀, ó ló máa ń dùn gan tó ń bá rí ẹni tó ń banújẹ́ pé ah, iPhone iPhone òun dẹ̀ sọnù, ó wá ń dùn bẹ́ẹ̀, kò bá lọ́kàn jẹ́ pé ẹ̀mí rẹ̀, ojú orí ẹ̀ ń dínkù, pé ẹ̀mí ẹ̀ bílẹ̀ ṣe mọ́ lọ́jọ́ kú ẹ̀ súnmọ́, tẹ́mi ẹ̀ dẹ̀ ń dínkù.
òun lose property. Ó dẹ̀ ń dínkù. À ń súnmọ́ sàárè.
So gbogbo àwọn nǹkan yẹn ni Sẹ̀búrà máa ń sọ. Ibẹ̀ náà Sẹ̀búrà tó sọ ń bì kan pé gbogbo ẹni tó bá ní, ẹ má gbàgbé pé Ọlọ́run dá olówó nítorí tálíkà.
Nítorí
Ó dá tálíkà nítorí olówó. Ìyẹn ni pé ká lè máa fúnra wa. Mo tó fàsìkò yìí àtúnfi kí lọ́lí màmá.
Àfi kí wọn o.
Mo sí fìlà fún ọ.
Ẹ̀sìn o.
Mo sí fìlà fún ọ because àwọn ọ̀rọ̀ tí lọ́lí màmá máa ń sọ nìyẹn. Wọ́n á ní I believe pé tówó bá wà, kéèyàn fáwọn tí ó bá ní.
tó bá wà ká fáwọn tí wọ́n bá ní.
Aki senior prophetess Mama J.
Akí màmá.
Senior prophetess Mama J. Adèkéyà àfihàn ní kàkẹ́ pẹ̀lú.
Akí màmá.
Yèyé àtún ayé ṣe.
àtúnyẹ Ṣe.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Adèkí mọ́mí wa láti Nàìjíríà, Mrs Florence Oyebanjo.
Akí wọn.
Mama ní Canaanland.
Màmá ní Canaanland nù.
A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí DJ Bab, ah, sorry o, ewu làbúrò tó máa kí.
Ẹ lè kí ẹ kí mi náà, ẹ kí mi náà, èèyàn ni mí. Èèyàn ni mí. Àfitẹ́bá ní mi ì ṣe èèyàn.
Èèyàn tiẹ̀ ní ìyẹn rere la fáwọn àbá.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ka odidi Sẹ̀búrà.
Ah, mo kà sí búra o nígbà tí gbogbo ẹ̀ dípin.
Ẹ kí mi náà, ẹ kí mi náà. Èmi náà ka Sáàmù.
Mr Alaba láti UK.
Akínyìn o, bàbá.
Mr Alaba ti wọlé o.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò sà.
Ẹ káàbọ̀ o.
Ẹ má jẹ́ kí n pe Mr Alaba, ẹ má jẹ́ n gbọ́ kí ẹ má pe Mr Alaba ní Mr Alaba labalábá mọ́.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ok, ọ̀dà kébì náà mo sọ mẹ́gbàá.
Ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀, Aláàjì.
Wọ́n yìí sí labalábá mọ́.
Kí wàá ní wọ́n tata.
No, rárá, Mr Alaba Alaba ń sìn, Mr Alaba Alaba ń sìn.
Mr. Alaba Alaba.
Mr Alaba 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 sìn.
Ó ti dà.
Sìn. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, àwọn náà ti wọlé sórí ìlà tó. DJ Babjé.
Bàbá.
Bí ọ̀rọ̀ tíra Sẹ̀búrà yẹn ṣe rí nìyẹn o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kódà mo kà dáàrin kan bẹ̀ tó ní pé ìdùnnú ẹnìkan, ìbànújẹ́ ní fẹ́ lómi.
jẹ́ lómi.
Sẹ̀búrà yẹn.
Sẹ̀búrà sọ̀rọ̀ o.
Kò tí ẹ̀ tí kò ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ó sọ oríṣiríṣi ẹ̀fọ́ sọ̀rọ̀
Ẹ wò kọ́lọ̀ ṣàánú.
So DJ Babs yẹ kí àwọn ará lé.
Ẹ mi mọ̀ bí akémi náà tún lọ kàṣẹ̀ búra náà ni.
Ẹ Bíbélì gan ẹ̀ tí ì rí yanjú tán.
Wọ́n ní
Ẹ tó adéṣe Buhari tó ẹ sábà.
Ẹ ṣáà jẹ́ kémi náà rọra máa ka sáàmù mi jẹ́jẹ́.
Ẹ
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ ipá ń bọ̀, Elédùmarè náà ń kí.
Ẹ ti yé mi, ìmọ̀ pé ó
Ẹ tún bọ́ lóhùn, ẹ tún fẹ́ máa bọ́ lọ́hùn dìjà ìkadì ní. Adúpẹ́ lọ́wọ́ yìí wípé ẹ̀yin àwa la sọ pé à ń lọ, àwa la sọ pé à ń lọ, ẹ̀yin náà la sọ fún wípé à ń lọ, À là ń padà bọ̀ fún.
padà bọ̀ fún.
A tún ti wá dé o, nítorí kíni àti gbèdé kẹ wá bá wa dá sí, kẹ wá bá wa wò ó, Kẹ wá bá wa fetí gbọ́yàwó ọ̀rọ̀.
Alájà ní màṣà. Ẹ káàbọ̀ sórí Àtọkọ ọ̀rọ̀.
Torí bó bá ṣe rí lọ́kàn tèmi, ó lè yàtọ̀ sí bó ṣe rí lọ́kàn tiyín.
Yóò tiẹ̀ yàtọ̀ ni. Yóò yàtọ̀ ni, kódà bẹ́ẹ̀ yẹn jẹ́ bèjì, yóò yàtọ̀. Bó bá ṣe wá lọ́kùn kálukú ká tó jáde.
Ká wa sọ. Ẹ àsìkò yìí, ẹ máa dá sí tò, kẹ ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé, ẹ kẹ wá bá wa dá sí, nítorí kíni? Nítorí àwa àti yín ẹyọ kan báyìí ni wá. QH Radio family, QH Radio, ẹ̀yin lẹ́ní. Àwa lòṣìṣẹ́ ti yín, àwa làwa ń gbé ọ̀rọ̀ wá, kẹ́yìn máa gbọ́ ni kẹ̀dẹ̀ máa bá wa fojú wo bó bá ṣe rí. Ẹ kú lé o gbogbo ènìyàn. Ẹ màmá wa, Lolicious mama, níbikíbi tẹ́ bá wà, Alhaji Shifila, èmi gbóṣùbà fún yín níbikíbi tẹ́ bá wà.
Ẹgbẹ́ kù, mo fẹ́ kẹ́ ẹgbẹ́ kùndùsì fún.
Kùndùsì.
Ẹgbẹ́ kùndùsì fún.
Kùndùsì fún yín bàbá, ibikíbi tẹ́ bá wà.
Ẹgbẹ́ kùndùsì fún.
Lágbára Elédùmarè, ẹ Ọlọ́run á dùn yín nínú, ìbànújẹ́ ò ní mọ̀ ọ̀nà ọ̀dọ̀ yín.
Àmín.
Ẹ ọlá yín tó ń ròkè kò ní wálẹ̀ láéláé lágbára Elédùmarè. Ẹ mo kí gbogbo àwọn ìyá pátápátá ní gbogbo ibikíbi tí wọ́n bá wà.
Yanyan. tó ti bẹ̀rẹ̀ Débi tó parí sí.
Mo kí gbogbo yín, mo kí gbogbo ẹ̀yin bàbá náà, mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n, mo kí gbogbo àwọn àǹtí.
Ẹ kí ẹlẹ́gbọ̀n àgbà.
Mo kí ẹlẹ́gbọ́n àgbà, ẹlẹ́gbọ́n àgbà, mo kí wọn o.
Torí bẹ́ẹ̀ ṣe Torí bẹ́ẹ̀ ṣe dákọ̀ àwọn ẹ̀gbọ́n yẹn.
Mo kí yín o, ẹlẹ́gbọ́n àgbà, mo kí yín o.
Mr. Azeez Ọláwálé láti Èkó ńkọ́?
Mo kí àwọn náà.
Ẹ fẹ́ kí wọn.
Mo kí wọn.
Ok.
Ah, mi gbọ́dọ̀ má kí àwọn náà. Ah, mo kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kú lé o gbogbo ẹ̀yin ènìyàn.
Ẹ já sáré lu ìpolówó, à ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń pè Jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ibi tí à ń lọ lórí ètò ní ìrọ̀lẹ́ yìí kò fi gbogbo ara jìnnà jù náà, ṣùgbọ́n a ní láti yànnàná àwọn kankan fún yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tá a máa yànnàná fún yín ni pé bàbá kan bẹ, ó ní ọmọ mẹ́ta. Òun àti àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, òun ní ọwọ́ àwọn agbófinró òun ló tẹ̀, látàrí pé wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé lóńdó. Jíjí tó wá ń jí àwọn èèyàn gbé yẹn, ọwọ́ pálábá wọn ti ṣègì. Bàbá tá à ń sọ yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́ta, bàbá pẹ̀lú ọmọ ẹ̀ mẹ́ta, àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo wọ́n rí wọn mú, ọwọ́ tẹ̀ wọ́n níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìjínigbé. Wọ́n wá fi ń múlẹ̀. Irú ọ̀rọ̀ yẹn náà dẹ̀ ti jẹ yọrí ní Ògbómọ̀ṣọ́ tí àwọn olóyè Sunday Ìgbòho lọ. Wọ́n ní jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tí wọ́n ti bí àwọn ọmọ wọn síbẹ̀ yẹn, àwọn gangan gangan gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe iṣẹ́ ìjínigbé yẹn. Wọ́n níbẹ̀ yẹn náà bí wọn sí, ibẹ̀ ni wọ́n dàgbà sí, ibẹ̀ ni wọ́n wà tán ti dàgbà. Ó ti wá jẹ́ kí in and out ìlú yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀. Nípínlẹ̀ Ondo bẹ́ẹ̀, wọ́n ní irú àṣírí bẹ́ẹ̀ tó wá tú. Ìgbà tó jáde nínú ìròyìn, wọ́n ní bàbá yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ní wọ́n ti pẹ́ tí wọ́n ti ń ṣe ìjínigbé yẹn kó tó di pé àṣírí wá tú. Wọ́n ní ká kọ́kọ́ lo orí ọ̀fẹ́ yẹn láti bá wọn kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Níta máa ń sọ rèé o, tá a bá sọ pé kọkùnrin rejò, kóbìnrin rejò, DJ Babji, ṣé bí kéjò mọ̀ ti sá lọ ni?
Bàbá. Bẹ́ẹ̀ni.
Àmọ̀tẹ́kùn tó ń do, àwọn ni wọ́n mú bàbá àtọmọ, bàbá àtàwọn ọmọ ẹ̀ tá à ń sọ yìí. Kò dẹ̀ sí iṣẹ́ tí wọ́n ń ṣe náà ju wípé iṣẹ́ ìjínigbé náà ni. Ó wá túmọ̀ sí pé ní gbogbo Nàìjíríà pátápátá, ìjínigbé ó ti wá come to stay. But lásìkò Jonathan, ọ̀nà ìlú àwọn Jonathan ni wọ́n yọ lẹ́nu. Lásìkò Buhari, wọ́n yọ ilẹ̀ Haúsá lẹ́nu. Tinubu tó jẹ́ Yorùbá, ó ti wá di pé ilẹ̀ Yorùbá láti wá ń ka ọ̀pọ̀lọpọ̀ ajínigbé tó jẹ́ pé àkàkà tán ni wọ́n báyìí. Àwọn tó mú àwọn bàbá àtàwọn ọmọ yìí tó jámọ̀tẹ́kùn, kí ni nǹkan tí a lè sọ lọ́dọ̀ tèmi? Èmi ti dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe wọ́n kúṣẹ́ takuntakun lọ́nà láti má jẹ́ pé níta tó máa gbọ́ ni pé wọ́n mú wọn, kó tó di ọ̀sẹ̀ kan á tún ti máa pàdé àwọn tí wọ́n mú ní street nígboro.
Kí ni nǹkan tá a lè sọ? Àwọn ọlọ́pàá tí wọ́n lọ ń fà wọ́n fún, tí wọ́n dẹ̀ ń tú wọn lẹ̀ padà, ọ̀nà wo náà fẹ́ gbà tí wọ́n tó fi ní tú àwọn eléyìí sílẹ̀? DJ Babji.
Bàbá.
Ìjọba Nàìjíríà tó bá ti mú àwọn ajínigbé, kí ni nǹkan tá a lè sọ fún ìjọba látàrí pé ìrìn tó yẹ kán máa rìn? Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kí yín káàbọ̀ sí orí ètò ilé ẹ̀kan sí i. Iléeṣẹ́ QH Radio òun lẹ̀ ń gbọ́. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ mi, Current Affairs lẹ́tọ̀. Ẹ má gbàgbé pa sọ fún yín pé ẹ máa bá wa share program yìí, because ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà, tó bá lọ sọ pé kò kàn ẹ́, ó lè kàn ẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ má jà parọ́ tanra wa jẹ. Ìwọ lérò pé kò kan ìwọ, but ó lè padà kó wá kan ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ìdí nìyẹn tá a fi ń pariwo tantantan pé gbogbo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká sùn, kẹ̀dẹ̀ má jẹ́ ká fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ yìí. Ẹ share program yìí dáadáa. A dẹ̀ ti tẹnumọ́ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti follow Facebook wa, tẹ́ ẹ ti follow YouTube wa, ẹ bá wa follow Instagram page wa náà, torí ìgbà tí a bá drop fídíò síbẹ̀, kò ní dàbí pé bóyá ẹ ní rí fídíò yẹn lásìkò. Bẹ́ẹ̀ ṣe ti follow Facebook wa, tẹ́ ti follow YouTube, abẹ̀yìn aròyìn pé ẹ lọ́ bá follow Instagram page wa náà. The same orúkọ náà ní Quadri Hamzat lórí Instagram. Ẹ dẹ̀ ti rí fọ́tò tó wà ń bẹ̀ pé background studio wa yìí, òun náà ló wà níbi fọ́tò tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun lọ̀rọ̀ bàbá àtàwọn ọmọ ẹ̀ mẹ́ta tí wọ́n sọ pé ọwọ́ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo ó tẹ̀. Bàbá tá à ń sọ yìí pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ọmọ tó bí láti inú ara ẹ̀, iṣẹ́ ìjínigbé náà sọ pé wọ́n ń ṣe lóńdó. Ṣùgbọ́n àwọn Àmọ̀tẹ́kùn tó ń bẹ lóńdó, agbẹ́dàsákì fún yín pé ẹ kúṣẹ́, torí pé ẹni tó bá ṣe nǹkan tó dáa, a gbọ́dọ̀ kí onítọ̀hún. La fi sọ fẹ́yìn tẹ́ bá wo program yìí pé kẹ́ ẹ bá wa share program yẹn. Ibi tẹ́ bá ti ń share ẹ̀, àwọn tó ṣiṣẹ́ takuntakun náà, wọ́n á lè gbọ́ pé wọ́n ti ń kí àwọn, wọ́n yin àwọn, wọ́n dẹ̀ ń kí wọn kú iṣẹ́. Látara bẹ́ẹ̀, orí wọn á tún lè wú láti tó ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ mú àwọn bàbá àti ọmọ ẹ̀ mẹ́ta tán ṣiṣẹ́ ìjínigbé lóńdó yìí, a kí yín o pé ẹ kú iṣẹ́, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ká wá padà sórí mímú tí wọ́n mú àwọn pípù yìí. Tí a bá ní ká rán ra wa létí, ọkùnrin tíjà tí wọ́n gé lórí ní Ògbómọ̀ṣọ́, a sọ pé wọ́n mú ọmọ kan ní Èkìtì. Kò dẹ̀ sáà ní àní tá a bá ní parọ́, ọmọ yẹn ò yàtọ̀ sí ẹni tó dúmọ̀ yẹn lọ́rùn. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n ti mú àgbọ̀n kankan mọ́. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, wọ́n láwọn pípù yẹn, wọ́n lówó tán máa ń gbé lọ fáwọn ọlọ́pàá, wọ́n ló pọ̀ o. Wọ́n nígbà bá mú yàn tọ́kà sáré gbé 3 million lọ́pọ̀ ẹ̀jẹ̀ bá fọmọ ilẹ̀, ọlọ́pàá tẹ pé 120 nígbà wọ́n ní ṣé kò ní tú wọ́n lẹ̀. Nítorí náà, afẹ́kẹ́yìn ìjọba kẹ́ bá wa bójútó àárín yẹn. Wọ́n ti mú ẹ̀ tá à ń wá lóòótọ́, Èkìtì náà ti mú. Ìyẹn ló jẹ́ kí n gbà pé àṣé àwọn igbó yẹn jára wọn lóòótọ́. Àrí ṣòkòtò tó wọ̀, àrí bàtà, àrẹ́sẹ̀, àrí gbogbo nǹkan tó fi hàn pé ọmọkùnrin yìí jọ ẹ̀ǹtí bí ọ̀bá dẹ̀ jọ, a jẹ́ pé nǹkan kan náà ni wọ́n, torí irú aṣọ táwọn yẹn wọ̀ lòun náà wọ̀. Ṣùgbọ́n láti ìgbà tó ti mú, DJ Babji, àgbọ̀n kankan mọ́. Bàbá àtàwọn ọmọ ẹ̀ mẹ́ta tí wọ́n tún ṣẹ̀ wá mú yìí, ọ̀nà wo la fẹ́ gbà láti pariwo sí ìjọba láti jẹ́ pé kán bá wa fi ọwọ́ òfin tó tọ́? Irú òfin wo gan-an lè máa fi mú àwọn ajínigbé tán bá ti mú? Ìyẹn náà wà nù kàtà máa sọ̀rọ̀ lé lórí. Apá ibi tá a máa lọ nìyẹn. Ọwọ́ pálábà bàbá yìí, ọwọ́ ẹ̀ ti ṣe kí báyìí. Wọ́n ló ti ń ṣe iṣẹ́ ìjínigbé yẹn, ó ti ń ṣe tipẹ́, ṣùgbọ́n wọ́n ti mú, ọwọ́ ti tẹ̀ báyìí. Kí la lè sọ nípa irúfẹ́ bàbá tó kó àwọn ọmọ ẹ̀ sòdí tọ́dẹ̀ jọ ń ṣiṣẹ́ ìjínigbé? Irú wọn pọ̀ bẹ́ẹ̀ káàkiri gbogbo àwọn inú igbó, inú igbó, inú igbó, inú igbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba, kí la lè sọ fún wọn? Àmọ̀tẹ́kùn tó mú àwọn eléyìí, kí la lè sọ fún wọn? Mo dẹ̀ pa Àmọ̀tẹ́kùn bá ṣe mú wọn yẹn, iléeṣẹ́ ọlọ́pàá náà ni máa mú wọn lọ. DJ Babji, ẹ jẹ́ àtàn ọ̀rọ̀ yẹn yẹ́bẹ́yẹ́bẹ́, kásáré tọ́ bọ̀ kí a sọ kankan pa ẹ̀.
Kí Ọlọ́run ọba kó máa ṣàánú wa ni, kó má jẹ́ kí a bọ́ sí ọwọ́ àwọn ajínigbé, kó má jẹ́ ká bọ́ sọ́wọ́ kidnapper.
Àmín o, olórí àdúrà.
Kí Ọlọ́run ọba kó ṣàánú wa, torí à ń ké tọ̀tàn.
Olórí àdúrà ni.
À ń ké tọ̀tàn. Tí ẹ bá rí nǹkan, kẹ́ ẹ sọ jáde. Lóòótọ́, ìlú wa ò safe. Èmi àti yín náà la lè pariwo jáde tá a bá ti rí nǹkan tó dàbí nǹkan àjèjì
tí ò fẹ́ yé ni mọ́.
Tí ò fẹ́ yé ni mọ́.
Ló ti ń di pé tẹ́ bá ti ń rí movement tí yóò yẹ. Kí n tó lọ sórí ètò yìí, mo rí fídíò kan nínú ìlú kan. Wọ́n mú bọ̀bọ̀ kan báyìí. Gbà tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tó ń fòyìnbó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, French ló ń sọ. Ó wá ń yà mí lẹ́nu pé ah, àwọn tá à ń wá yìí ní jay ní wọ́n nǹkan kan. Ìwọ́n sọ pé Ivory Coast ló ti wá. Báwo ló ṣe gba Ivory Coast wọ Nàìjíríà?
Bó jẹ́ Ivory Coast náà, ẹ dákun, kì í sàtọ́mọ Nàìjíríà.
Kì í sọmọ Nàìjíríà.
Ta kókó bẹ́ẹ̀ náà nìyẹn.
Èèyàn kan wá jẹ́ kí n mọ̀ wípé òun bọ̀bọ̀ yẹn á máa parọ́ ni, kó jẹ́ Ivory Coast gan ni. Kí ló dé tó jẹ́ inú igbó ló ń gbé?
Àbí odidi ìbéèrè kan nìyẹn, wáì tó jẹ́ pé inú igbó.
Inú igbó ló ń gbé.
Ṣé ọjẹ́ bíi kìnìún ni?
Wọ́n náà níbi tó ń gbé gangan o, wọ́n ní nítorí pé wọ́n ti gbọ́n pé wọ́n bọ́ arrest wọn, gbogbo wọn dẹ̀ sá lọ nínú igbó.
Ẹ̀rí nǹkan.
Ọ wọ́n á ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, àwọn particulars tó fi wọnú ìlú dà?
Ah, lọ́ọ̀ Àáfàá àjọ náà béèrè irùngbọ̀n particular lọ́wọ́ Fúlàní.
Kò lè sọ̀rọ̀. Bọ́ Fúlàní kọ́ leléyìí ká ti Francophone ló ń sọ.
Ṣé Yorùbá ni? Ẹ kódà kó jẹ́ iPhone kókò francophone.
French ló ń sọ.
Alọ́daràn lèèyàn ẹni French ni.
Ó ṣáà ń yà mí lẹ́nu. Èèyàn kan ní ó ń díbọ́ ni, gbogbo tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ní English, gbogbo ẹ̀ pátápátá ló gbọ́.
Kápó wà bí ẹ ti dé fọ́rùn ni, ìfọ́rùn tó gbóná. Ẹ kàn gbọ́ ẹjọ́ sáà. Ah! Ó túbọ̀ Yorùbá.
Àmọ́ kí ló ṣe àwọn tó lọ bẹ̀, àwọn ajìjàgbara tó lọ bẹ̀, àwọn local hunters yẹn lọ, wọ́n dẹ̀ mú wọ́n fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Pẹ̀tù fún ìwádìí ní kíkún.
Ní kíkún.
Ẹ̀yìn ẹ̀ take over.
Bẹ́ẹ̀ ni, torí ilé ibi tó ń gbé, wọ́n ní àwọn immigration gan ti wá bẹ̀, gbogbo wọn sálùgbò ni. Tí ẹ bá wá ní nǹkan tẹ́ ẹ lẹ́bọ lẹ́rù, kí ló dé tẹ́ ẹ ń sá? Mo fẹ́ lè sọ wípé n tó ń ṣẹlẹ̀ ní ìlú káàkiri ń sìn gan ló ń jẹ́ kójú Nàìjíríà máa là sáwọn kankan o. Àwọn nǹkan bíi Aláàjì, ṣé gbàtẹ́ wa Nàìjíríà ṣe rí immigration sójú rí ṣá?
Immigration, ah, ẹ pé gbogbo immigration ti wá tiẹ̀ mọ́ simple. Àwọn tàbí àwọn tìta ń bí, àwọn máa ń mú wọn serious.
Èmi jẹ́rí mo wà.
Dọ́là immigration ti wá ò serious dára bí àwọn ti bí àtàwọn ìlú míì.
Torí
Ẹ̀gbọ́n Nàìjíríà gbá yàn, Nàìjíríà kó yàn mọ́ra ti wọn.
Akóyàn mọ́ra, ibẹ̀ ni mò ń lọ pé mi ò gbọ́n pé immigration ti wọnú àdúgbò yín o.
Ah, rárá.
Mi ò gbọ́ rí.
Ah, kódà èmi up to now bí àti ìgbò.
Pé wọ́n rédíò.
Immigration lọ wọ́n lọ ń braid, ah, ìgbò.
Bọ̀ nílùú tá a wà àtàwọn olúbomi tá à ń gbọ́, wọ́n máa ń sọ pé immigration ọlọ́pàá mo gbọ́n pọ́n rédì.
Àtàwọn ìlú bòmí kódà tó máa wọn Togo. Ẹ àwọn believe pé rédì yẹn ò kọ́ ọlọ́pàá lóòótọ́, àwọn immigration ló ń rí sí béèyàn ṣe ń wọlé àti béèyàn ṣe ń jáde.
béèyàn ṣe ń jáde. Ó yé mi.
So ṣùgbọ́n Nàìjíríà, ọlọ́pàá ní ọlọ́mọ rédì.
Ọlọ́pàá ló ń rédì, ọlọ́pàá tó dẹ̀ ń rédì, onígbó ló ń wá kiri.
So bí ìgbà téèyàn gbéṣẹ́ títì tó gbé fẹ́lẹ́ ran ni.
Tó bá dẹ̀ ń rédì, ẹni rìn láago 9 lọ́ máa mú wọn, á wá dá yín, wọ́n á wá gbé yín lọ station láago 2, wọ́n á ní wọ́n mú wọn lóru. Tẹ́lẹ̀ pé gbogbo ẹ̀ á dàrú á dà pọ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ní pé kí Nàìjíríà ká gbàyàn mọ́ra? Àmọ́ nísìnyí wọ́n ti ń jẹ́ ká máa mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni. Torí immigration tèmi mọ̀, tó bá ní àwọn immigration kìíní kan, mo mọ̀ pé inú igbó kìjikìji ni àwọn immigration tí wàá máa ti lọ ń ṣiṣẹ́. Bí kẹgbọ́n pé immigration lé fàyàwọ́, ṣéṣe immigration ní pé kó máa lé àwọn fàyàwọ́ ni?
Custom nìyẹn.
Immigration máa ń lé fàyàwọ́ Nàìjíríà.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wo, ọlọ́pàá ló máa wá ṣiṣẹ́ custom, ọlọ́pàá máa ṣiṣẹ́ immigration.
Immigration máa lọ ṣiṣẹ́ custom.
Ṣiṣẹ́
Custom àwa lọ gbé dínà ní ọ̀nà Badagry.
Òun náà tó máa ṣiṣẹ́ ọlọ́pàá wẹ́rẹ́wẹ́rẹ́ wéèrè lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì.
Ah, Nàìjíríà, ojoojúmọ́ Nàìjíríà ọ̀rẹ́ ká máa ṣàdúrà West Mr. Yàrá.
Àmọ́ bí orin bàbá kan, bàbá ní ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n wọn lẹ́ni tó gọ̀ ni ò mọ́ra wọn.
Ní ò mọ́ra wọn, bàbá.
Bàbá òdòdó ayé rẹ̀ mú wọ́n ní Nàìjíríà, ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n, ẹni ọgọ̀ ni ò mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tẹ́ bá sọ fẹ́ni tó gọ̀ pé ó gọ̀, yóò bínú.
ó gọ̀,
Àwọn àsopọ̀ ẹ̀ lóun gọ̀, kódà ó lè lọ́ọ̀kì aṣọ bẹ́ẹ̀ lọ́rùn.
Àmọ́ kọ́lọ́hún ọba kó ṣàánú wa ni. Kí wọ́n padà sórí Tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ mú, tí wọ́n arrest bàbá àtàwọn ọmọ mẹ́ta. Mo sọ nǹkan kan ní ọ̀sẹ̀ tó kọjá, mo sì tún sì sọ ní ọ̀sẹ̀ yìí, màá sì tún sọ lé ní pé àwa gangan ní ìṣòro ara wa.
Àwa nìṣòro ara wa.
Àwa gangan ní ìṣòro ara wa. À ń kígbe tantan, à ń pariwo, bandit ń yọ wá lẹ́nu o, kíní kan kíní kan o. Ààrẹ ni kó jáde kó sọ pé òun o, òun ní àwọn irinṣẹ́ tó gbójú ta lè fi kojú wọn o. Tẹ bá fẹ́ ká train yín nílànà pé kíní o, ẹ bọ́ síta ká train yín o. Ààrí bọ̀ ara wọn tó jẹ́ wípé wọ́n lọ ń supply.
Ó dàbí irú ti pásítọ̀ kan tí wọ́n ní ọ́n mú.
Ibẹ̀ gangan náà mú un lọ. Wọ́n lọ ń supply àwọn irinṣẹ́ yìí tó yẹ kẹ́ kó fáwọn ọmọ ìlú wípé kálukú yẹ bọ́ọ̀dẹ, ó ti dogun o. Eléyìí ò ṣe bódogun bódogun wọlé dìjà bó ó ti dogun, ó ti dìjà, ẹ jẹ́ ká train yín bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀ bọ̀. Ó pè wọ́n kọ́ lọ fi ṣe business, kọ́ máa lọ kó fáwọn ọ̀tá. Àwọn ń bá àwọn ọ̀tá wa jẹ, wọ́n ń bá àwọn ọ̀tá wa mu. Wọ́n dẹ̀ fẹ́ kọ́ máa kó wa lẹ́rú. Tá bá dẹ̀ wò dáadáa, Nàìjíríà wa, àwọn Nàìjíríà wa náà ni. Tá bá wò dáadáa, Yorùbá wa náà ni. Àtúnika secure ilẹ̀ wa, irọ́ náà ni. Àtúláwọn agbódegbà.
Kódà ní téèyàn fọkàn sí.
Ẹni téèyàn ò fọkàn sí, bí ká máa gbọ́n pé pásítọ̀, olórí ìjọ tó dẹ̀ ń pè, tó ń pèrò sọ́kọ̀, tó ń pèrò sí ọ̀nà Ọlọ́run, àsóní tí àwọn náà ń ṣe lábẹ́lẹ̀, àbí ká máa bá wọn olóyè, ká máa bá wọn orí adé, ká máa bá wọn nídìí àwọn nǹkan yìí. Àmọ́ tí gbogbo wa bá máa sọ̀rọ̀, àwọn ìjọba wa ni wọ́n ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, ṣó ń ṣe ohun tó tọ́ àti ń tó yẹ? Ṣó ń ṣe ń tó tọ́ àti ń tó yẹ?
Àti pọ̀pọ̀lọpọ̀ nǹkan tiẹ̀ lójú ìjọba ò ní tó.
Ojú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ojú ìjọba ò ní tó. Ẹ rírọ àwọn pásítọ̀ yìí ló tún yẹ kó jẹ́ pé òkè àti kẹ́fì nǹkan kan o, ẹ wá bá wa ṣe kinní kan o.
Àìmọye nǹkan.
Àwọn ọba yìí, wọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ lí líǹkì ẹ lágbára tó pé ẹ ní wọn káàkiri, ẹ kó wọn wọnú ìlú yín, ẹ jẹ́ kó bá yín yẹ irú ìlú yín wò fínífíní kó lè wà safe fáwọn tẹ́ ń ṣe tẹ́ jọba lé lórí.
Tọ́lá àwọn èèyàn lẹ́jọba lé lórí kò ṣe ẹranko.
Àwọn èèyàn lẹ́jọba lé lórí, àmọ́ kàkà kẹ́sẹ̀ yẹn, àwọn èèyàn tẹ́jọba lé lórí náà lẹ́ ń gbàbọ̀dè fún, tẹ́ ń kó bọ̀n fún, tẹ́ ń kó kinní fáwọn ọ̀tá pé kó tún máa wá kó wọn lẹ́rú. Torí kíni? Torí ntẹ́yìn fẹ́ jẹ, torí owó tẹ́ fẹ́ gbà. Alájì, mo pòwe kan, ẹ tún bá mi pálẹ̀ kan. Mo ní tí ò bá ní ọwọ́ aráalé nínú.
Láyé ẹ̀ lè mọ bí tí wọ́n ṣe òkú ẹ, kò sẹ́ni tí ó mọ̀ pa bukí náà ṣe síbẹ̀ yẹn tàbá fọ́jú.
Àbáfojú.
Ara ilé ni wọ́n sọ pé ọmọ yìí olóbì tó kú yẹn kò ríran o.
Gbogbo àwọn tí wọ́n sọ pé Fúlàní, Fúlàní, Fúlàní yìí, wọn ò kó bọn wá láti ìlú wọn o. Àwọn ọmọ Nàìjíríà náà ló ń ta ìbọn fún wọn. Pọ́ọ̀tì Nàìjíríà náà ni ìbọn gbà wọlé, because kó tó kúrò ní ìlú wọn, wọn ò kó àwọn kìíní ìdání. Inú Nàìjíríà náà lọ ti wá ń gẹ̀ẹ́tì gbogbo ẹ̀. Inú Nàìjíríà náà, Nigerians náà ló ń supply ẹ̀ fún wọn. A dẹ̀ máa blame ìjọba. Àwa náà la jẹ́ agbódegbà. Tọ́ba tún wá ní pé òkè wọ́n ti wá rí wọn mú, Nàìjíríà náà ló tún máa pè pé ẹ fi wọ́n lẹ̀. Àbí ṣé àwọn Fúlàní ló ń pè pé kó fi wọ́n lẹ̀?
Àbí láti Niger, láti Mali lọ ti ń pè pé kó fà àwọn èèyàn wọn lẹ̀? Nigerians náà ló máa alágbára látòkè kan tó pèrè ẹ̀ ní pé Nàìjíríà lòun, ọmọ Nàìjíríà lòun náà ló máa pè pé ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ẹ wo tábà ní ká sọ̀rọ̀ Gumi, ṣèbọ́ ọmọ Nàìjíríà náà ni Gumi tó lọ negotiate pẹ̀lú bandit nínú ìlú tí wọ́n fi orí ẹ̀ sọ, tó forí ẹ̀ sọlẹ̀ sí, tí wọ́n dẹ̀ sọ wípé negotiate ẹ̀ ntọ́ ń ṣe, wọn ò lè fagídí mú wọn, àfi kó fi pẹ̀lẹ́kùtù bá wọn sọ̀rọ̀. Alájì, àwa gangan ní ìṣòro ara wa ní Nàìjíríà. Lóòótọ́, Bíbélì ni ó lè dé láti wá ṣe kíni, ó dé láti wá jí àti láti wá pa.
Mi nǹkan yẹn nu báíbù.
Ó wà ní báíbù, bàbá.
Ọ wà mẹ́.
Ó wà ńbẹ̀.
Torí báíbù
Níbi ọwọ́ ẹsẹ̀ ibi tẹ́ ọwọ́ ẹsẹ̀ ọwọ́ ìsàlẹ̀.
Tí mo kà yẹn. Ẹgbẹ́ lèmi kà lọ.
Dé sàlẹ̀. Ibo?
Mọ̀kàn bí mo ṣe dé bí mọ̀kàn bù sẹ́gbẹ̀ẹ́ ni. Èmi ò wá síbi ẹsẹ̀.
Ah, láì ṣe pé bóyá Láì ṣe pé ẹ lè straight pass.
Ah, irọ́, ibi ọwọ́ ọ̀tún mọ̀ kà sí, ẹgbẹ̀gbẹ́ lè mọ̀ kà sí.
Ẹ má kà sẹ́gbẹ̀gbẹ̀.
Ẹgbẹ́ tí bá ti ń kà máa ṣe abala tó bá ẹ máa ṣe abala tó bá kàn.
ọwọ́ ìsàlẹ̀ ẹ má kà. Ẹ má kà lọ́wọ́, ẹ má kà ọdọ́wọ́ ìsàlẹ̀. Ẹ má kà dọ́wọ́ ìsàlẹ̀.
Àní mo rófin Mósè
tó sọ pé
pé bá díẹ̀ bá ti dàbí lóògùn nù báyìí.
Ẹ̀yin náà fọ.
Ó ní kí n fọ lẹ́yìn èmi ò jẹ́ ẹ̀mí kó máa fọ, òun ló sọ bẹ́ẹ̀.
Èmi tiẹ̀ máa ń dín sí i.
Ẹ̀ dìjẹ́.
Ah, máa dín. Àfọ yẹn awé sí.
Àwọn náà mọ̀jà díẹ̀ mọ́ dúnnú yín.
Níbo?
Ẹ kàn mọ́ gbọ́ sí o sí o.
Ìyá Adìẹ gan a máa dín ni, a máa dín jẹ. Alájì, Nàìjíríà gangan ni problem Nigerians.
Ẹ̀yẹ nípa ní problem.
A ní problem.
Àwa gan ni problem ara wa.
Àwa gan ni problem. Ó dìgbà tí gbogbo wa bá ronú, tá a wá decide wípé a fẹ́ máa ṣòótọ́ nínú gbogbo ohun tá a bá ṣe. Ó kè é sí Àmọ̀tẹ́kùn sìn, Àmọ̀tẹ́kùn sìn, wọ́n ti arrest àwọn people yìí, wọ́n ti lọ hand over wọn fún. Kì í ṣe pé Àmọ̀tẹ́kùn ò mọ tó yẹ kó ṣe o, wọ́n mọ tó yẹ kó ṣe, but wọn ò fẹ́ fi ìdájọ́ sí ọwọ́ ara wọn nítorí wọn ò ní license ẹ̀. Wọ́n ti lọ fà wọlé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé àwọn ọlọ́pàá ń sìn wọ́n mọ ohun tó yẹ kó ṣe? Tẹ́ bá sọ fún mi pé wọ́n mọ ohun tó yẹ kó ṣe, ṣé wọ́n máa ṣe ohun tó yẹ kó ṣe? Nítorí àwọn èèyàn yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, tó bá fi dídé mi, ojú tèmi fi rí àárín yẹn, àárín yẹn lọ, torí gbogbo àwọn tá a ti ń gbọ́ náà, wọ́n máa escape mọ́ ọlọ́pàá lọ́wọ́ náà ni. Ọlọ́pàá máa ń tú wọn lẹ̀ náà ni. Tọ́lọ́pàá bá wá tú wọn lẹ̀ tán, á ní gbọ́n kankan. Àwọn people yà á tún jáde, wọ́n á tún wá ya ẹ̀hàn náà. Èmi á rọ àwọn Àmọ̀tẹ́kùn tó bá fẹ́ nísinmi, mo tiẹ̀ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu àwọn tòǹdó tí wọ́n ṣiṣẹ́ yìí.
Ọmọ bàbá àtọwọ́ mẹ́ta ni, kódà gan wọn náà tó láwọn èèyàn tí wọ́n jọ ṣiṣẹ́.
Mo mọ̀ pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn, wọ́n ní license táwọn ọ̀bọ̀n òbílẹ̀ wọn nǹkan kan.
Wọ́n ní,
Wọn kò tí ì ní bóyá sí bóyá bí àwọn AK 40.
Ẹni ìbọn tán bí ìbọn tó bá ti gbà á lè sọ pé àwọn àti ìrí èèyàn tí ó gbé èké fún wọn, ebi tó bá ti rí wọn ó sì gba license náà ni.
Aláàjì, tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n bá fẹ́ ní ìsinmi, tó fẹ́ máa ṣe ń pé on to the next one, tí wọn ò fẹ́ máa ṣe repetition pé ẹni tẹ́ mú lẹ́ni náà lẹ́tún lọ mú lọ́la, bọ̀bọ̀ tẹ́ lọ mú ní last week yẹn náà lọ tún sọ pé ó tún ti ń dàbí kan rú. Tẹ́ bá ti ń rí wọn mú bẹ́ẹ̀ yẹn, ẹ máa pa wọn, ẹni ẹ̀ misfire ni. Ẹ̀yin méjì jọ yẹn skingy gun battle report tẹ́ máa múlẹ̀.
Ṣé pé bóyá wọ́n lè sọ pé gbà kojú bọ́ sáwọn làwọn náà
Aláàjì, wọ́n kọjú bọ́ sí wa náà ní.
Wọ́n wá claim self defence.
Self ẹgbẹ́ pọ́lọ́pàá, kí lọ́lọ́pàá máa ń sọ? Ọlọ́pàá tó mú bọn tó yin lùyàn tó dẹ̀ ní òun misfire.
Alọ́jọ́ kan lọ́lọ́pàá kan yìnbọn mẹ́rin kan, ẹni tó yìnbọn lù ẹni yẹn ò lọ́wọ́ rárá, ló bá ní ìgbà tó ń rí ọyọ blow.
Ó yọ blow yọ sóhun.
Ló bá ní ọ̀rọ̀ típẹ́ tó mú yìí kọ̀mọ̀ lápá méjèèjì, lọ́lọ́pàá yẹn bá ṣe ń wọlé, ọlọ́yọ blow tí ò ní.
Alájì, ẹni tẹ́ ẹ bá ti mú wípé kínní ẹ̀yin sẹ́rí advice dé máa fáwọn ọmọdé ibi tí ọ̀rọ̀ dé ń sìn ni eléyìí ò sí pé bóyá ń fọwọ́ ra wọn lórí mọ́. Sẹ́rí gbogbo ẹ̀rí gbogbo ẹ̀ òkè ń sìn, ẹ̀yẹ béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá pé ibo lẹ́jọ́ yẹn dé dúró sí. Àwọn ń ṣe investigation. Investigation wo lẹ tún ṣe?
Aláàjì, kí ni wọ́n tún fẹ́ gbà? Wọ́n ti sọ fún yín pé ntọ́ bá rè, ẹ̀yin náà dẹ̀ ti rí. Wọ́n tún ti help yín, ẹ̀ lè lọ rí wọn mú. Ẹ charge wọn sí kóòtù, kí ilé ẹjọ́ kó dẹ̀ dájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹlẹ́yìn ṣe investigation. Ṣé investigation pẹ̀ tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé lóòótọ́ o, ṣé àbàbá o, ṣé ń pa àwọn èèyàn lóòótọ́ ni àbẹ́ ń dín wọn jẹ o, àbó níbi tẹ́ ń kó wọn sí o, kọ́ máa dàgbà mọ́ yín lọ́wọ́, tẹ́ ń fún wọn lóúnjẹ ni o?
Ọ̀rọ̀ dàbí kan mú ẹnìkan tó dún yẹn lọ́rùn, kọ́ dẹ̀ mú lọ police station, kan tó wá láwọn ń ṣèwádìí. Ìwádìí èwo sàmà?
Ó lọ́ọ́ ṣe fún Ràmọ́nì kékeré, wọ́n ṣe investigation tí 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 ẹ tún fẹ́ wò bóyá lóòótọ́ ni àbí irọ́ ni, ní ìtẹ́ tó ń fún rẹ̀ ti sọ pé lóòótọ́ ni.
Torí àsìkò ó ṣe pàṣírí tú.
Kì í ṣe òun ló sọ fún rẹ̀ pé òótọ́ ni.
òun ló sọ fúnra
Ẹ wá lẹ̀ ti tún ṣe investigation. Investigation wo lẹ tún ṣe sí? Ibo ló ń torí sí? Á dẹ̀ sọ fún yín. Ókè, tó bá wá sọ fún yín, ẹni tí ó ń torí fún, tó bá jẹ́ wípé bóyá ó superior jù yín lọ, ẹ wá sọ pé wọn ò jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ti mú òun nìyẹn, ẹ jẹ́ kóun náà lọ fojú wí kínní. Gbọ́dọ̀ ṣe tó àṣírí Ọlọ́run á tó àṣírí àwọn yẹn náà. Àmọ́ rọ́ ni ẹ nítorí nǹkan tẹ torí ṣẹ́rí àwọn ọlọ́pàá yìí, mo máa ń notice nǹkan kan lára most of them, Alhaji.
Ẹ ṣáà wò.
Ẹni tó bá mú, tó bá rí pé nìyẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n máa ètè wọ́n máa fasten ẹjọ́ ẹ̀.
Ok, tí ò bá lẹ́sẹ̀ ńlẹ̀.
Tí ó bá lẹ́sẹ̀ ńlẹ̀.
So ẹjọ́ yẹn máa yá kíákíá.
Ẹjọ́ yẹn máa yá. Ìgbà yẹn lẹ máa rí tó máa wọ́n máa fẹ́ kẹ́ máa praise àwọn.
Kẹ́ ẹ lè sọ pé ẹ ń ṣiṣẹ́.
Wọ́n ṣiṣẹ́ bọ́ kẹ́ni yẹn lọ níbi senator bíi mélòó kan lọ́wọ́, kó a máa mention pé senator gbá, senator àwo, senator kó bàbá ṣàsùn. Ṣẹ́wọ̀n kó àwọn ọlọ́pàá fúnra wọn lọ́ọ́ máa lọ contact senator yẹn pé bàbá àti gbọ́n pàṣírí ti tú báyìí òkìní kan kìnìkan àti mọ́mọ́ yẹn o.
Kí lẹ fẹ́ fún wa?
Kí lẹ fẹ́ fún wa o? Ẹ̀dẹ̀ lẹ́ ń fò títọ́ ọ̀nù ẹ fi ń ṣiṣẹ́ tó jẹ́ wípé ẹ ṣé wọ́n ṣépè ní àbí báwo ni wọ́n tí wọ́n
Èpè kọ́.
Wọ́n pledge.
Wọ́n ṣèlérí ni.
Wọ́n yìí lé ní ìpele.
Wọ́n ṣèlérí ni.
Èpè lèmi kà because nígbà tẹ́lẹ̀ ṣèlérí.
Èpè gan, Èpè gan ló yẹ kán ní kán máa ṣe.
Èpè ló yẹ kọ́ ní kọ́ máa gbéra wọn bí kọ́ máa fọ̀n kọ́ máa fọ̀n gún, kọ́ máa fọ̀n bọ́n mú, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Èpè ní gbọ́jọ́ táwọn bá tiẹ̀ báwọn tiẹ̀ ń rò lọ́kàn bí káwọn máa po ẹ̀jẹ̀, báwọn fẹ́ ṣe nǹkan tí ò dáa. Ọjọ́ tó bá ti ń gbaṣẹ́ ẹ̀kọ́ máa fún wọn lómi ayé lála mú àti ẹ̀mọ̀ bí ayé lála ọ̀hún gan ṣì exist, bí àwọn ti kó gbogbo ẹ̀gan ta, kọ́ máa fún wọn láwọn kinní yẹn. Ẹ rí pé nígbà tí wọ́n bá ń rí òkú ọlọ́pàá káàkiri, ẹgbọ́n pé IGP ikùn ẹ ti wú mi tó wà, ó wà lọ́sítù níbì kan. Ẹ rí pé àwọn èèyàn máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ wá sọ fún mi bí wọn ò ṣe ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe ń pé wọ́n mú ọ̀daràn, wọ́n charge ọ̀daràn straight forward. Bó jẹ́ execute ni wọ́n lọ execute ẹ̀, bóyá kínní ni. Ẹ rí pé crime yẹn máa lọlẹ̀, Alájì. Alájì, à ń sọ̀rọ̀ ayé ìjọ̀hún ṣẹ́rí ojúgbà mi tì ní ẹnu ọjọ́ mẹ́ta yìí gan fún Yorùbá, ilẹ̀ Yorùbá gan. À ń sọ̀rọ̀ ajé ìjọ̀hún, òun la sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe lọ sínú gbó 1 hour 30 minutes nǹkan nǹkan tó jẹ́ wípé láyé ìgbà yẹn ọkàn balẹ̀.
Kò tiẹ̀ sí nǹkan tí ń jẹ́
Kò sí nǹkan tó ń jẹ́ ajínigbé.
Ó tiẹ̀ máa ń wúyàn rìn gan kéèyàn máa lọ síbẹ̀.
Alájì, nísìn a lè sọ pé afẹ́ tabala adé Nàìjíríà ṣe pé ẹ bẹ́ẹ̀ ṣe ní ìfẹ́ o, ó ń yí wa lórí o, ẹ jẹ́ ká ṣeré lọ ẹ̀rìn òkè àbí ẹ̀rìn ìsàlẹ̀ àbí ibi tí omi tútù àtomi.
Ẹ kàn náwó ní pé excuse sir.
Èmi ò
bẹ́ẹ̀ ní lè lọ bẹ̀ yẹn. Ẹ já mọ́ dàbí síra wa lẹ́sẹ̀ níwájú táwa
Níwájú ta lé wa, ṣèbómi gbóná àtomi tútù ni màá gbé gbígbóná àti tútù dání.
Bí ìrìn àjò yẹn Bí ìrìn àjò yẹn bí ò bá ṣe dùn tó.
Bí ó bá ṣe dùn tó.
Torí àwọn ibi tó yẹ kéèyàn ṣeré lọ.
Kí ó yẹ kéèyàn ṣeré lọ, tó yẹ kéèyàn exploit.
kéèyàn gbatẹ́gùn tútù. Kéèyàn gbatẹ́gùn tútù.
Àmọ́
BBC Yorùbá ṣe interview kan, wọ́n ní àwọn gbọ́ wípé tourist center kan wà ní inú ìlú yẹn. Ah, ah. Wọ́n ní báwo làwọn ṣe lè débẹ̀? Ọdẹ tí wọ́n rí, ọlọ́kadà tó rí, ó ní àfi táwọn bá lọ rí àwọn association of ọlọ́dẹ tó bá máa tẹ̀lé àwọn lọ síbẹ̀.
Kò parí.
Wọ́n ní kí ló dé? Wọ́n ní ibi táwọn ń lọ yìí, wọ́n ń jiyàn gbé ń bẹ̀ wò. Then sẹ́mọ̀ BBC wọ́n á fẹ́ ṣe òfin tó lóòótọ́, wọ́n ní kó lọ organize. Tẹ́ bá rí iye ọmọdé ìbọn tí wọ́n kó dání lórí wípé wọ́n kàn fẹ́ lọ wo tourist center.
Níbi tó jẹ́ pé èèyàn kan ó yẹ kó lè ṣeré lọ kó sì padà.
Kó tẹ̀ padà lórí pé òun àti cameraman lásán kàn ń lọ ọbẹ̀.
Ẹ̀yin ará ilé tó, ọ̀rọ̀ ti kàn yín o. Ọ̀rọ̀ ti kàn
Alájì, àwa gangan ní Nàìjíríà là ń fìyà jẹra wa, because ìgbà míì tún wà tó tún jẹ́ wípé àwọn tó ń ṣe nǹkan tí ò da yìí, tí àwọn èèyàn wa bá ń rí pé nǹkan tí wọ́n ń ṣe ò da, wọn ò tún ní sọ jáde, wọn ò tún ní sọ jáde. Wọ́n á máa ṣe kòkò àwọn, kòkò àwọn, kòkò àwọn. At the end of the day, tó bá ṣẹlẹ̀ sí kanú ẹbí wọn, ìgbà yẹn lẹ máa rí wọn tó máa tú jáde: "Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ wá ṣàánú wa, ẹ ṣe kinní kan." Meanwhile, ẹ dẹ̀ mọ̀ pé kinní lè pa yín lára from the beginning. Láti bẹ̀rẹ̀ lẹ ti mọ̀ wípé kinní lè pa yín lára. Nigerians, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ jáde. Ẹ má yẹ ká máa fi ṣe pé ṣẹ́rí wọ́n fi nǹkan kọ́kọ́ wa ní kékeré. Láti kékeré, mo rí pé kinní yẹn gan ló kó bá wa nígbà tá a dàgbà yìí. Mi ò mọ̀ bóyá ẹ máa ń gbọ́. Mọ́ mi máa ní à ó ṣojú ẹ, ẹ̀wọ̀n oṣù 6 ni.
Ah, ọ̀rọ̀ yẹn ó rè ní. Olúwa ló yà panumọ́.
Meanwhile, kíní yẹn ló ń ṣe ní Amẹ́ríkà tí Amẹ́ríkà fi ń mú forward o, because tẹ́ bá ti lè rí wọn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ window, ó ṣojú mi lọ́fẹ̀ẹ́ ṣe. Gbogbo tọ́lọ́pàá bá ṣe dé báyìí, gbogbo bóyá ṣẹlẹ̀ látòkè lẹ́ máa rí wọn tó máa narrate. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ lọ́ máa narrate, bí kinní kan ṣe ṣe kinní kan, bí gbà ṣe ṣàwo kan, tó máa wà easy fáwọn ọlọ́pàá láti ṣe iṣẹ́ wọn. But àwa tábà ti ní ẹjọ́ ṣẹlẹ̀ sọ bá sọ nǹkan tó ṣẹlẹ̀, ah, ó ṣojú mi, ẹ̀wọ̀n oṣù 6 ni, ó ṣe kinní kan, a máa sá láti sòótọ́ ọ̀rọ̀. Bó ṣe wà lọ́wọ́ àwa citizen, àwa aráàlú, ló wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, ló wà káàkiri, tó jẹ́ pé àwa gan tá a jẹ́ ọmọ onílùú gan, a ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Àwa ń retí kíjọba kó ṣe ń tó tọ́ àti ń tó yẹ fún wa, nígbà tó jẹ́ pé àwa fúnra wa a ṣòótọ́. Àmọ́ mo mọ̀ wípé Nàìjíríà á débi tó yẹ ká dé lọ́jọ́ kan.
A ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún ẹ̀yin ará ilé, bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ. Ọ̀rọ̀ rèé o, bí ọ̀rọ̀ tí DJ Babjé sọ lẹ́ẹ̀kan pé ojú tó ń kálukú bá fi rí ó yàtọ̀ síra wọn. Ìdí nìyẹn tá a fi ṣojú òpó lẹ̀. Àìbá wa mọ̀ ẹni tó bá jẹ́ pé inú ọ̀rọ̀ abala àkọ́kọ́ wọ́n fẹ́ sọ ń bẹ̀, ayé wa.
Sẹ́rí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ yẹn, mo èmi mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, àyẹ̀kú ṣé ni.
Akujimeni.
Jímọ̀ kan.
Èlé òṣèjúmọ̀.
Ẹ ṣáà láì kíkẹ́ máa gbẹ́lẹ́gbọ́n àgbà ní gbogbo. Bàbá.
Àkókò.
Àwa nìyẹn.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí èyí àtàyè ṣe, mo dẹ̀ kí Tinubu Mrs. Farabe, mo wá kí ìyá wa Àrẹ̀mọ́lẹ́kùn of KH Radio pé a kó ayẹyẹ ọjọ́ òbí àná, àrẹ̀kú palẹ̀mọ́ ti òkú màmá tó ń bọ̀ wájú. Ọlọ́wà yẹ kọjọ́ kú láti àlàáfíà àníṣà rẹ̀.
Àmín o.
Ọlọ́wà bá wa dúkì wọn, ọlọ́wà bá wọn rẹ̀ wọ́n náà lẹ̀kùn.
Àmín.
Wọn ní fọjọ́ lọ́gbọ́n lọ, wọn á dàgbà, wọn á dògbò, wọn ní ṣàárẹ̀ lágbọ́rọ̀ lọ, wọn dẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín o. Àmín o. Àmín.
Ọmọ rere á dẹ̀ gbẹ̀yìn àwọn náà lágbọ́rọ̀ lọ.
Àmín o.
Tó lórí Ètò tẹ gbé wá, ẹ kọ́kọ́ mú láti ti first program. Ṣé ẹ permit mi, Alhaji?
Ẹ máa bá wọn, à ń gbádùn yín dáadáa.
Okay. Now, ṣe rí ọ̀rọ̀ Mohbad àti Wùnmí tẹ́ sọ pé ìfẹ́ ni, Alhaji, ogun ni o. Torí èmi náà, àbúrò daddy mi ti witness ẹ̀ rí. Ogun ni. Ìfẹ́ ò lè gbóná gbóná títí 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 tí kódà ẹni tó fẹ́ pa, ẹni tó fẹ́ ba ayé ẹ̀jẹ̀, kójú ẹ̀ má là o. Oògùn ló máa ń ṣèyàn bẹ́ẹ̀. Torí àbúrò daddy mi yẹn náà dùn yẹn ló fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Torí nígbà tó ń ọ́zù, first wife tó fẹ́, ọmọ kan nìyẹn bí fún un. Nígbà tó lọ́run wá bá ṣe tó wó díẹ̀ dé sí lọ́wọ́, ló lọ fẹ́ ìyàwó kejì. Ṣé wá ìyàwó kejì tó lọ fẹ́ yẹn, ìyẹn ló wá tì í kọ́kọ́rọ́ tó yẹ pé àwa tá a jẹ́ àbúrò ẹ̀ àti ẹni tó bí tẹ̀lé òun gan fún ara lẹ́kítà bá wà lọ bí tó kọ́lé sí, a máa bá ẹ̀gbọ́n bí tó ti ń lọta lórí ọlọ. Ẹ̀gbọ́n ló ń fọ aṣọ ìyàwó. A wá try láti correct ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n tún máa yọ àdá tì wá ni pé àfẹ́dálé òun rú. Alhaji, after 14 years tí ìyàwó ẹlẹ́kejì ti gbọ́, ó lé first wife àtọmọ jáde o, ó lóun ò mọ̀ wọ́n rí. After 14 years tí second wife ti bímọ mẹ́rin fún un, wọ́n kàn sùn lálẹ́ ọjọ́ yẹn ní NEPA múnádé lóru, ló wá ń fọwọ́ tọ́ ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì pé ó wá ń pè, ó wá ń forúkọ first son ẹ̀, ìyá alágbájá lọ paná yẹn ń wọ̀ mí lójú. Ni wọ́n sọ fún pé à ìyá alágbájá ń bò látọdún wo. Ó wá gbọ́ voice ẹ̀ pé àtàlẹ́lẹ́ tó sùn sí lẹ́gbẹ̀ẹ́, ojú ẹ̀ ti káńgbà yẹn, bóyá ẹnìkan ti ṣí padlock ibi tó sọ sí ni o, àbí ibi tó kàn mọ́ ó ti jábọ́ ni o. Ṣe nígbà tó máa jáde, tó máa ìgbà tó máa dìde lórí bẹ́ẹ̀dì, ìgbà tó máa dìde lórí bẹ́ẹ̀dì, tó máa wo ẹ̀gbẹ́ tó rí pé à tálẹ́lẹ́ ìlò nǹkan tó sọ nìyẹn, tó lọ fọ àdáyọ báyìí, ariwo tí new wife pa pẹ̀lú ọmọ mẹ́rin, òun làwọn aládùúgbò lóòrù ni wọ́n wá gba woman yẹn lẹ́lọ́wọ́, ó fẹ́ ṣapá ni. Sọ́sẹ́ mo sọ pé ohun tó ṣe Wùnmí àti Mohbad yẹn kò ń ṣèfẹ́ lásán, nǹkan kan ti attach mọ́ ni. Ẹ bá wọn sí kí bàbá yẹn náà sọ́ngbà yẹn náà pé àwọn mú kúrò níbẹ̀ yẹn lọ síbi kan tó lọ gbalé fún un, pé òun ló fún àìró tún fún kẹ́hìn ládírẹ́sì ibi tó wà. So many things ti lọ, ó ti went wrong ní time tí bàbá àti ìyá tí wọn káràmásìkì sí. Now tá bá lọ síbi ọ̀rọ̀ substance tí Wùnmí fi sínú báàgì ẹ̀, ṣẹ́rí mo sọ láti lẹ̀ pé ṣẹ́rí case Mohbad, wọn ò lè rí ojútùú ẹ̀, ẹ má yẹ parọ́ fún yín, wọn ò lè rójútùú ẹ̀, àyàfi táwọn tí wọ́n mọ̀ nípa kinní yẹn tí àtúbọ̀tán bá dé bá wọn, bóyá wọn á fẹnura wọn kà ni pé but pé gọ́ọ̀mẹ̀ntì máa ṣiṣẹ́ ìwádìí, wọ́n á fojú àmùkùnṣe hàn, kò lè ṣeé ṣe Nàìjíríà yìí. Reason being that, ṣé mọ̀ pé Wùnmí àti Mohbad, instrument náà jẹ́ ní ká máa distribute egbògi olóró yìí ní Nàìjíríà lẹ́kọ̀ọ́. Machinery ni wọ́n, ẹ gbàgbé. Ìyábọ̀ Òjó àtọkọ ìdẹ̀kẹ̀rẹ́, wọ́n gbé Mohbad lọ sí tọ̀ ní August 2023. Mohbad kú ní September 2023. Ṣé òótọ́ gbé Mohbad lọ ṣe ní UK? Ṣé ẹ rí clips ẹ̀ rí pé tọ́ọ̀tọ̀ gbé Mohbad lọ ṣe ní UK o, ibi tó ti play rèé o, orin tó kọ́ ń bẹ̀rẹ̀ o, ṣé wọ́n fi hàn yín? Ṣé ẹ rí? Iṣẹ́ wo ni Ìyábọ̀ Òjó àti ọkọ ẹ̀ gbé Mohbad lọ ṣe ní UK? Kí ló bá wọn gbé lọ? Ẹ rí pé cordial relationship yẹn, òun ni Ìyábọ̀ Òjó fi ń back Wùmí up back to back pé àní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sẹ́. So eléyìí ti kọjá pé ẹ woman support women, ojú yẹn kọ́. Táwọn bá kì fún ni, àwa kì fún ni padà ni. So wọn ò fẹ́ kí wọ́n rójú tu case yẹn kóríṣiríṣi ẹni ìdí wọn bá fẹ́ síta. Tẹ bá rántí ọ̀rọ̀ méjì kan tí Wùmí kọ́kọ́ sọ ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ní tóun bá lanu sọ̀rọ̀ èyí tó ṣokùnfà Mohbad wípé Nàìjíríà máa dàrú, ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn god kíní kan tó wà ní ikú Mohbad, tó ń bá sọ̀rọ̀ wọ́n máa pa òun. Ṣé yóò tó lọ́tọ̀ pé a lè rójú tó ọ̀rọ̀ yìí? A lè sọ pé kò sọ wọn lágbára because ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad ṣe ọ̀rọ̀ substance ló ṣe kú pa. Àtàmọ́ ni ọ̀rọ̀ ọmọ tó wà lọ́rọ̀ yẹn, àtàmọ́ ni substance yẹn. Bóyá ọmọ yẹn ti rí pé Ó fẹ́ lọ máa sọ̀rọ̀ síta pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé ilé ayé ní Nàìjíríà tá wà yìí, ẹni tó bá ti wà nù group wọn tó ń gbé egbògi olóró, kò sí àtọ̀ náà tó ń ṣe cultist. When you are in, there's no back out. Tó bá ti wọnú ẹ̀, there's no back out. Tó bá ti back out, tó ti mọ̀ pé 50-50 ni, either dead or alive ló wà. Ní tó ṣẹlẹ̀ sáàrin yẹn nìyẹn. So wọ́n mú kúrò náà, bóyá ó rí i pé ó ti fẹ́ máa ta sí àgẹ̀rẹ̀, àbí ó snitch wọn, ó gbé owó wọn lọ tí kò dẹ̀ ready àti return ẹ̀. Ní tó dẹ̀ ṣẹlẹ̀ sínú ilé yẹn, ó lọ́wọ́ Wùnmí nú, ó dẹ̀ lọ́wọ́ àdúrà nú, because show tó lọ́ lọ ṣe ní Ìkòròdú yẹn, plan show ni. The same thing tí àrí clips show Kòròdú, the same thing tí àrí clips tó tí Ìyábọ̀ Òjó àtọkọ ẹgbẹ́ lọ ní UK. Ẹ compare, ẹ contrast méjèèjì. So now, ṣé Nàìjíríà jọ tó jẹ́ pé wọ́n ti ra ilé fún gbogbo jọ́ọ̀jì Nàìjíríà, ṣé tí lọ́ọ̀yà bá file case lọ sí court, ṣe bí jọ́ọ̀jì ló máa dájọ́? Ẹ lè lójútùú ọ̀rọ̀ yẹn, àyàfi tí àtúbọ̀tán bá bẹ̀rẹ̀ sí ní dé bá gbogbo ẹni tó lọ́wọ́ nù kú yẹn, tó wá ń fẹnu ara wọn kà ní nìkan ló kù. Ẹ lọ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi lé lórí.
Ó ga o.
So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ tìjínigbé tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣẹ́rí ti Nàìjíríà yẹn, àwọn tara north wọ́n ti rí as tradition. Ó ti mọ́ wọn lára because ara wọn náà ń para wọn. Muslim, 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 Muslim ní tí wọn ò lè sọ̀rọ̀ síta wípé àwọn ẹ̀yà ilé yìí olórí burúkú ni wọ́n, àwọn òǹṣara wọn o. Bọ̀ tó pé wọ́n jọ ń kírun, wọ́n jọ ń ṣe lárúbáwá, wọ́n jọ ń gbé dára wọn, wọ́n ti kàkún tradition bẹ́ẹ̀. So wọ́n jọ ń para wọn ni, kò jọjú. Bọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ń bí bàyà lájì, ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ti táyà pé àwọn ìjọba tá a ní, the only solution to this, to end this kidnapping or to end this terrorism ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá in general ni pé tí ẹ bá ti ń mú wọn, ẹ máa lọ pa wọ́n firing squad, kí gbogbo ará àdúgbò máa lọ kújú sí ẹ̀fẹ́ ṣe yìnbọn pa wọ́n.
Straight forward.
Aláàjì, láàrin 6 months ó máa dẹ́kun.
Ó máa dẹ́kun.
Because àwa rèé, àjọ wà nílùú yìí ni, àjọ wà lẹ̀ Yorùbá yìí ni, àtàràgún làwa náà ń ṣe. Kì í ṣe pé àwa náà lè tasẹ̀ àgẹ̀rẹ̀, kì í ṣe pé a lè misbehave láti kọ̀rọ̀ jọ, aláàjì, but à ń ṣe pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Bí wọ́n ṣe pilẹ̀, bí wọ́n ṣe bí wa, bí wọ́n ṣe tọ́ wa, òbí tó bí wa, tó tọ́ wa, tó gbélé wa lọ́wọ́, a fẹ́ bọ orúkọ wọn jẹ́, a dẹ̀ fẹ́ bọ orúkọ tiwa náà jẹ́.
Ó ga.
La ṣe endure níta bá rí àwùsù blind, à ń gbà fọlọ́hún bẹ́ẹ̀.
Àdùpẹ́.
Èyí tó bá wá múra àwọn àyè tí à ń rọ́jú, tí à ń gbà fọlọ́hún, tá a dẹ̀ ń ṣe nǹkan tó tọ́, táwa ráwọn nìkan tẹ́ pé wọn ò lè ní sùúrù. Ṣé Nàìjíríà lọ́kọ̀ lájọ wa ni? Ṣé ìyànjọ máa jẹ wá ni? Èyí wá mọ̀ pé ẹ fẹ́ ní sùúrù, ẹ fẹ́ rọ́jú, ẹ wá lọ ń pààyàn. Òkè ẹni tó gbójú gbóyà tó kidnap ọmọ ẹgbẹ́ ẹ̀, ṣé kò ṣàpàyàn ni?
Apààyàn ni.
Ẹ wá mú wọn, ẹ wá lẹ fún wọn l'amnesty. Ẹ mú wọn, ẹ fún ọlọ́pàá lọ́wọ́, ọlọ́pàá gbowó, á fi wọ́n lẹ̀. Bọ̀ tó wáyé pé láti federal level wọ́n ti sign ètò náà pé once you caught any terrorist, tẹ̀lé bá deadly weapon àbí deadly ammunition, àbí ẹ mú any kidnapper, tẹ̀lé rí pé àwọn victim tí wọ́n kó ẹ rí ní den wọn is dead by firing squad, not by hanging.
Bó ṣe yẹ kó jẹ́ gangan
Ẹ lọ kẹ̀yìn wọn má gbà kẹ̀dẹ̀ pa wọ́n ni. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, láàrin 6 months Nàìjíríà máa sí tight.
Bó ṣe yẹ kó jẹ́ gangan ni. Bó ṣe yẹ kó jẹ́ gangan nìyẹn.
Ṣọ́ máa ṣe? Wọn ò lè ṣe nítorí pé wọ́n preserve wọn lẹ̀ nígbà ìdìbò ní every 4 4 years ni wọ́n máa ń jẹ́ instrument fún wọn. Ok, bàbá àti bàbá àtọmọ mẹ́ta tó ń mú yìí nìsín. Jẹ́ pé case wọn sí lọ́dọ̀ state governor ni. Case wọn lọ́dọ̀ state governor. Wọ́n wá rí bàbá yẹn as an instrument pé ìwọ tó lórí lẹ́yàwó àtọmọ mẹ́ta tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ kidnapping nílùú, ó máa wúlò nígbà ìdìbò. Wọ́n á preserve wọn. Tí wọ́n bá lè preserve bàbá, wọ́n á preserve ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n á wá ọ̀nà àkọ́rọ́ yìí wọ́n á tú wọn lẹ̀, ṣùgbọ́n wọ́n máa ṣe loyalty wọn síbi tí wọ́n máa ṣe sí. Lásìkò ìdìbò bá tó, wọ́n á tún kó weapon lé wọn lọ́wọ́. Ó yá, ẹ tún lọ. Ẹ wá ní kìlù gbérí, ẹ ní kìlù nílọ síwájú. Ibi tó dé dúró Nàìjíríà nísìn, tẹ bá rí ẹni tó ń ṣìwà wà abẹ́rẹ́ tó ń jalè, aráàlú òkì nífọ̀kànbalẹ̀ àti lọ́ọ́ fẹjọ́ sùn ọlọ́pàá.
Because ọlọ́pàá máa sọ fún ẹni tẹ́ ẹ lọ fẹjọ́ sùn pé lágbájá ló wá fẹjọ́ ẹ̀ sùn.
Ló wá fẹjọ́ sùn.
Yes, wọ́n ti mú ọ̀daràn ládùúgbò tí mò ń gbé tẹ́lẹ̀ rí. Ó pààyàn ni o, ó pààyàn, wọ́n dẹ̀ mú ọlọ́pàá tó wá mú, bó ṣe mú wọn ló máa ń sọ fún pé lágbájá ló wá fẹjọ́ ẹ̀ sùn o. Ó dẹ̀ promise ẹni yẹn pé òun ń lọ o, òun mọ̀ kí wọn ò ní pa òun wá padà àbọ̀ tó bá ti lè dé kó o má bàa ládùúgbò ni o. Ó náwó sẹ́ni yẹn báyìí tó ń sọ fún un níṣojú ọlọ́pàá na. Ẹ wá ní kìlù tòrò, ẹni kìlù ń lọ síwájú. Mo sọ fún yín, mo ní orúkọ ní ọlọ́pàá tá mi orúkọ yẹn ló sì yẹn exist, iṣẹ́ tó gbà ò exist mọ́ because àwọn ló ń pa wá, àwọn ló ń fẹ̀mí wa ṣòfò fáwọn ará bí yìí. Lórí àwọn ọmọ 37 tí wọ́n kó ní north, checkpoint ọlọ́pàá méjì, checkpoint army méjì àti ọlọ́pàá kan ni wọ́n gbà kí wọ́n tó lọ kọ́ ọmọ yẹn. Kí ni wọ́n bá àwọn army àti ọlọ́pàá yẹn sọ kó tó kọjá? Wọ́n kọ́ gbàbẹ̀ kọjá lọ kó ọmọ, wọ́n tún gbàbẹ̀ kọjá bọ̀ pẹ̀lú àwọn ọmọ, and no any exchange of firing bíbá wọ́n jọ engage ní battle. Wọ́rọ́wọ́ náà lọ, wọ́n wọlé wọ́rọ́wọ́ náà kó wọn jáde. Adẹ̀ní àní checkpoint aláǹlọ́lọ́pàá ní the same tó ṣe lọ kọ́ ọmọ yìí làwọn aráàlú sọ pé àwọn army ló yìnbọn fáwọn, pé àwọn tó wá pa àwọn, àwọn ń jèsì wọn lọ, army fi patrol àwọn block àwọn mọ́lẹ̀. Iṣẹ́ kan máa attack àwọn tó wá kóyàn, aráàlú ló ń yìnbọn lù. Kí la wá ń sọ? So the only thing nìyẹn tí o máa ṣe lè pass ètò náà pé when you caught any terrorist àbí any kidnapper, tẹ̀lé ti bá pé àwọn victim tó kidnap rè àbí ẹmú terrorist, ẹ bá ìbọn lọ́wọ́ ẹ̀, tí ò ń ṣe ọlọ́pàá, tí ò ń ṣe army, tí ò ń ṣe DSS, ìdájọ́ ẹ̀ firing squad ní kẹ́ lọ pa. Tí everybody bá ń rí bóyá pé ìyá ọmọ ẹ̀ Lukumọ̀ ni wọ́n lọ kọ̀ mọ́ kí tó pa ní olójó, wọ́n máa sọ pé ọba yẹn káyé tiẹ̀ rí bẹ́ẹ̀, because láyé àtijọ́ mi ò kéré, a ti lọ wò ó rí bí ẹ̀mẹ́ta.
Ah, dáadáa. Dáadáa.
A ti lọ wò ó rí. Tó yẹ pé tó nígbà èkó tí a ti sì kidnapping báyìí, armed robber case ló máa ń pọ̀ jù. Tó bá tó kọ́ mú armed robber yẹn báyìí, wọ́n á kọ́ fi tó bá kú ọ̀tún la kọ́ lọ pa, wọ́n á fa kọ́ọ̀pù sí lọ́wọ́, wọ́n fi gbogbo àdúgbò wọn everybody rí for the last time. Títí tó máa execute báyìí, gbogbo ọlọ́ máa pé tó máa sẹ̀yìn mọ́ kíní drum lọ́ọ̀kan báyìí, tó tẹ̀ máa yìnbọn, wọ́n máa gbọ́ ṣo fẹ́ káyé tẹ́tà ayé ìyá tí wọ́n lọ. Everybody máa ń sit tight nígbà yẹn pé ìwé ìlànà èyí tó bá ń kọ́ṣẹ́, ó máa kọjú mọ́ṣẹ́, tó bá ń kàwé, máa kọjú mọ́ ìwé ẹ̀. Òun lẹ fi ń rí many professors tẹ̀ ń ráyè sí ayé àtijọ́ tó kàwé ni o. Ṣé àwọn ọmọ sí dáhùn produce mélòó ni wọn ló lọ school mọ́? Yahoo everybody wọ́n ṣe yahoo, kidnapping. Tí bẹ̀rẹ̀ sí fẹ́ mú professor jáde in the next 30, 40 years, ẹ lè rí professor kankan mú Nàìjíríà because àwọn yẹn ni in the next 30, 40 years ẹ lè gbọ́dọ̀ professor because ta ló fẹ́ professor? Ṣé àwọn tó yẹ pé gbáná lọ mú kiri, àwọn tó yẹ pé yahoo náà ṣe kiri, ṣé àwọn ló fẹ́ gba oyè professor? Ibi tí ìlú yìí ti bàjẹ́ dé nìyẹn. So ní tètè mi o, that's the only way to make Nigeria better. Alájẹ ṣe gan máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
DJ Babjé, bó jẹ́ pé call ẹlẹ́gbàá àgbà nìkan náà la máa gbà lórí ètò.
Ẹ ṣé gan. Bàbá.
Ìpàdé di lọ́la, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹja dájú lápá bínú, ẹja lọlé, DJ Babjé.
Lágbára Ọlọ́run. Àwa ń lọ.
Ó dìgbò ṣe.
Ká má fi kú yàrá wa, ká má fà yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ẹ̀mọ̀ sí DJ Babjé.
DJ.
Ó kù, ó tán lẹ́nu, ó kù níkùn, gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń sọ. Èyí tó kù mo gbé mi, à á sọ ó dọ̀là, ó dàrọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
Máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.